إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. اللهم فصل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحابته وكل من استنى بسنته واهتدى بهديه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم.
صلى الله عليه
السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله تعالى وبركاته.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A kí Ọlọ́run ọba tó tó kí, òun náà lọ́ba tó yẹ kí a dúpẹ́ fún lórí gbogbo oore rẹ̀ tí í ṣe fún wa lọ́lọ́kan òjọ̀kan.
Alhamdulillah.
Ọlọ́run a máa lóore o. Ọlọ́run ọba ò má ṣe gba ọpẹ́ wa, kó wá ṣe àlékún oore fẹ́nìkọ̀ọ̀kan wa.
Àmín.
A jẹ́rìí pé Ọlọ́run ọba mi Allah ọ̀kan ṣoṣo ni, kò lórogún, kò láfiwé, kò sì láfijọ́. A jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹrú Ọlọ́run lànábì, òjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ò bá wa ṣàlékún kẹ́, àlékún gẹ̀, àlékún àlùbáríkà fánàbí wa Muhammad àtàwọn aráalé àtàwọn sàhábà rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá láti lé, àlàáfíà Ọlọ́run, oore àjẹmọ́tàn tí ọba mi Allah kó máa bẹ pẹ̀lẹ́ ní kọ̀ọ̀kan wa. Àtúndúpẹ́ tọ́ba tún ṣọ́ wa di ọjọ́ tòní tá a tún wá pàdé. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń gbọ́ wa, Ọlọ́run má jẹ́ a rí láburú, ànírí ṣòro.
Àmín.
Atọrọ fún àwọn bàbá wa tí wọ́n ní kí iṣẹ́ kan máa lọ báyìí, kí ohun ìsìláàmù kó máa lọ òkè. Ọlọ́run ọba wò gbogbo yín látòkè délẹ̀, bẹ̀rẹ̀ látòrí àwọn Aláàjì wájì Abdulrazak, gbogbo yín pátápátá, ọba aláàánú kó bá wa pẹ̀lú yín. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ bí, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Dr. Abdulrahim elétò, Ọlọ́run mọ́ṣáì máa fún wọn tó.
Àmín.
Lónìí, a bára wa sọ̀rọ̀ lórí ìrìn òru tí ẹ máa ń gbọ́ pànábì Ọlọ́run mú rin ìrìn òru àti àwọn ẹ̀kọ́ èyí tí a kọ́ látara rẹ̀ níwọ̀nba nítorí àsìkò tá à ń lò kọ̀pọ̀. Ìrìn òru Isra wal Mi'raj èyí tí Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam
ó ṣe min ajalli al-mu'jizati wa a'zamil ayat, nínú àwọn mùjíza, àwọn nǹkan àríṣèmà tá à ń rí tá a fi mọ̀ pé èyí kìí ṣèyàn ló ṣe, ọwọ́ Ọlọ́run ọba tó láyé tó lọ́run, ọwọ́ rẹ̀ ló ti wá. Nínú àmì tá a fi máa ń gbà fọlọ́run tí ìmánì èèyàn fi máa ń lékún béèyàn bá ń ka ìtàn yìí, ìrìn tánàbí wa Muhammad rìn
sallallahu alayhi wa sallam,
ó rí pé ìmánì rẹ̀ yóò máa lékún. Ọlọ́run ọba ló fi dá ànábì lọ́lá. Wá wò mí, ọ̀rẹ́ mi, wá wò mí. Ṣe mọ̀ wípé ó kà á kún, ó pàtàkì rẹ̀ lọ́lọ́run fi fún ànábì ní invitation pé wá wò mí. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún ẹni ẹ̀ṣà nínú àwọn ẹ̀dá ayé. Pàtàkì mùjíza èyí tí ń bẹ nínú ìrìn yìí tànábì rìn, Ọlọ́run sọ ọ̀rọ̀ rẹ̀ fún wa nínú Kùránì nínú súrà méjì. Súrà àkọ́kọ́, Súratul Isra'i, Nígbà tọ́lọ́run sọ fún Ànábì wa Muhammad pé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى، من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún wa ní Al-Kùránì wípé subhana alladhi asra, mímọ́ fún ọba èyí tó mú ẹrú rẹ̀ rìnrìn òru, títóbi fún ọba tó mẹ́rí ẹrú ẹ̀ rìnrìn òru. Subhana alladhi asra bi abdihi laylan. Bọ́lọ́run bá ṣe tán láti sọ ọ̀rọ̀ kan tó gbọngbọ́n, ọ̀rọ̀ kan èyí tí ó ní mùjíza ńlá nú, tí ń fi agbára Ọlọ́run ọba fi hàn, lọ́lọ́run ọba máa ń lo gbólóhùn subhana, mímọ́ Ọlọ́run ọba. Alladhi asra bi abdihi layla, ọba tó mú ẹrú rẹ̀ rìnrìn, abdihi. Bí nǹkan bá dá lọ́dọ̀ èèyàn, èèyàn máa ń ṣàfitì rẹ̀ síra rẹ̀. Ọmọ mi, ìyàwó mi, ilé mi. Ọlọ́run ní abúdí yìí, ẹrú rẹ̀, ìyẹn ní pẹ́rú mi. Ọba tó mú ànábì rìn ìrìn òru, ẹrú rẹ̀ ànábì Muhammad, layla, Ọlọ́run wá ṣe é ní òru, àsìkò tọkàn máa ń balẹ̀, tí gbogbo nǹkan máa ń tutù, téèyàn máa ń gbàgbé tí ń jáyé, tó jẹ́ wípé Ọlọ́run nìkan ní máa ń bẹ lẹ́mìí gbogbo ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo. Òru ni àsìkò náà lọ́lọ́run mú Ànábì wa Muhammad rìnrìn yìí. Minal masjidil haram ilal masjidil aqsa. Ọlọ́run mú rìnrìn láti ààyè wo ní masjidil harami, masalasi harami, masalasi tí ń bẹ ní Maka, ndí Kaaba ló ti bẹ̀rẹ̀ ìrìn náà. Ìlàlẹ̀ masjidil aqsa, masalasi tó ṣe pé kò sí masalasi tó tó mọ́, kò sáyè tó mọ́ tó mọ́ nínú gbogbo ayé, ibi téèyàn ti ń kírun ẹyọ kan tí ń gbà ládàá ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà 40, ẹgbẹ̀rún ọ̀nà 300, ń gbà ládàá ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà 300. Ìlàlẹ̀ masjidil Aqsa, wá lọ sí mọ́sálásí Aqsa èyí tí ń bẹ ní Jerusalem. Ibẹ̀ ni wọ́n gbé Ànábì wa Muhammad lọ nígbà tí Malayika Jibrilu ó wá bá ànábì lásìkò tánábì kó sínú rònú. Ànábì kó sínú rònú, ìyàwó rẹ̀ tí ń dáàbò bo Àdíjà ó jáde láyé, àbúrò bàbá rẹ̀ tí ń dáàbò bo òun náà kú nínú ọdún náà. Ànábì kó sínú rònú, ó sáré lọ Tọ́ífù, ó lọ Tọ́ífù, bóyá àwọn ará Tọ́ífù wọ́n ó gbà mí, wọ́n ó gba Ìsìláàmù. Òkò ni wọ́n fi lé e padà. Ìbànújẹ́ lànábì fi padà sílùú Mọ́kà. Ọlọ́run wa ní fún inú rònú tọrẹ mi wà yìí, ó yẹ kí n pè é pé kó wá sí ààfin ọlá ní sánmà. Ọlọ́run fi rán màlẹ́kà Jibril ló fi lọ bá Ànábì wa Muhammad nílùú Mọ́kà ní Bẹ́ẹ̀tì Ummu Hani.
Tí ààyè ní ń bẹ nínú àwọn ààyè Kaaba, mọ́sálásí Kaaba lónìí. Ó sì lọ mú pẹ̀lú ẹṣin àlìbùrọ́ọ̀kì. Ó mú un láti Maka ilal masjidil Aqsa, ó wá mú wá sí mọ́sálásí Kúdùsì ní Jerusalem pẹ̀lú ẹṣin nì. Gbogbo yín náà lẹ máa ń gbọ́ ìtàn yìí lọ́lọ́kan òjọ̀kan. Ẹṣin àlìbùrọ́ọ̀kì tọ́lọ́ tí Màlẹ́kà Jibrilu fà wá. Màlẹ́kà Jibrilu nídìí ẹṣin, òun ìyẹ́ rẹ̀ ó ti tó ibi tó bá fẹ́ lọ, díjú ńlá lòun ti débi tí ń lọ. Àmọ́ Ànábì wa Muhammad, òun nídìí ẹṣin kan tí ó gùn. Irúfẹ́ ẹṣin wo ni ó wàá gùn kó ní Maka lọ sí Jerusalem lóru kan oṣù náà, wá kó ní Jerusalem lọ sánmà? Ẹṣin yìí ló wá bá ànábì. Ànábì, Màlẹ́kà Jibril ní gun orí ẹ̀, ànábì sì gun orí ẹ̀. Ibi tí ẹṣin yìí bá ríran dé, ibi tí ìríran ẹ̀ bá dé, ibẹ̀ ní máa ń gbẹ́sẹ̀ sí títí ó fi dé mọ́sálásí Kudus. Ó wá dé mọ́sálásí Kudus, ó so ẹṣin ẹ̀ síbi tí wọ́n máa ń so ẹṣin àwọn ànábì Ọlọ́run sí. Àwọn ẹgbà wa míì sọ pé ó fi wọ́n kírun, ànábì ò tí ì gbàrun lásìkò yẹn, kò tí ì gbàrun. Màlẹ́kà Jìbìrìlù àgàsọ̀ wá dé láti sánmà, Ànábì wa Muhammad wá gèrí àgàsọ̀ ní sánmà kọ̀ọ̀kan. Ànábì wa Muhammad ń rí àwọn ànábì kọ̀ọ̀kan títí ànábì fi lọ sí sánmà keje lọ́hùn. Ẹ̀rí Ọlọ́run ní masjidil Aqsa, mọ́sálásí tí ń bẹ ní Kúdùsì ní allazi barakna hawlahu linuriyahu min ayatina innahu huwas samiul basir. Mọ́sálásí àlùbáríkà, Ọlọ́run ṣe àlùbáríkà síbẹ̀. Barakna hawlahu, àlùbáríkà pọ̀ ńbẹ̀, nítorí kò sánẹ́bì náà tí ò ní débẹ̀. Gbogbo ànábì ló débẹ̀, gbogbo ànábì ló sì ní òpó ibi tí wọ́n ń so ẹṣin wọn sí ní inú Masjidil Kudusi, nínú mọ́sálásí Kudus. Gbogbo wọn ni wọ́n níbi tí wọ́n ń so ẹṣin wọn sí ní mọ́sálásí Kudusi. Ọlọ́run wá ṣe àwọn nǹkan àlùbáríkà àlùbáríkà tó pọ̀ ńbẹ̀, àwọn igi alálùbáríkà, àwọn ẹrúgbìn alálùbáríkà, Ọlọ́run ṣe é síbẹ̀. Nínú rí àwọ̀, kí ló dé tá a fi ní kànábì wá rìnrìn yìí? A fẹ́ fi hàn mí ní àyàtìnà, a fẹ́ fi àmì àwọ̀ Ọlọ́run ọba fi hàn kí ìgbàgbọ́ rẹ̀ kó túbọ̀ lékún, kí ó lè rí ìfọ̀kànbalẹ̀, kọ́kẹ́ kó lè balẹ̀. Láṣẹ ní wá wo nǹkan ntẹ̀yàn bá fojú rí, èèyàn máa ń gbà gbọ́ ju ntẹ̀yàn ò fojú rí lọ. Ẹ̀rí Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fànàbí. Ọlọ́run ní ìnáwó ó wá sẹ́mi ó lè bá ṣe. Èmi Ọlọ́run ọba olùgbọ́ràn ni mí, mò ń gbọ́ràn. Ìgbọ́ràn tèmi ò kàn jọ tẹ̀yìn èèyàn ní, ìgbọ́ràn tèmi ó yàtọ̀. Albasiru, ọba olùríran ni mí, ọba tí ò lójú bí àwa, ó ń rí gbogbo nǹkan, kò sí ntọ́lọ́hun ò rí. Àkọ́kọ́ ni súrà àkọ́kọ́ ni tọ́lọ́hun fi ṣàlàyé ìrìn yìí tánàbí rìn fún wa. Súrà èkejì ni súràtù nájímù. Súràtù nájímù, Ọlọ́run ọba ṣàlàyé fún wa púpọ̀ pé.
والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى. ما كذب الفؤاد ما رأى. أفتمارونه على ما يرى. ولقد رآه نزلة أخرى عند سدرة المنتهى عندها جنة المأوى إذ يغشى السدرة ما يغشى ما زاغ البصر وما طغى لقد رأى من آيات ربه الكبرى.
Àyà 22 èyí tí Ọlọ́run ọba fi sọ̀rọ̀ nípa ìrìn ìtànàbí rìn, ìrìn òru yìí pé wan-najmu idha hawa.
والنجم إذا هوى.
Wan-najmi idha hawa, Ọlọ́run lòun fi ìràwọ̀ búra. Ìràwọ̀ tọ́lọ́run fi búra ń bí, Ọlọ́run nìkan ló láṣẹ kó fi tó bá wù ú fi búra. Ẹ̀dá kan ò láṣẹ kó fi tó bá wù ú fi búra. Ń tẹ́dá fi máa ń búra ní Ọlọ́run. Ọlọ́run nìkan la fi búra. Àbá ṣàfitì nǹkan sára Ọlọ́run fi búra, àyí fi nǹkan míì búra lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run wá fi ìràwọ̀ búra wípé ìzáhàwá, nígbà tóun bá sọ ọ́ lu àwọn àṣeítánì tí ń lọ jí ọ̀rọ̀ gbọ́, Ọlọ́run lòun fi búra. Mọ̀dọ́lá
صاحبكم وما غوى.
Mọ̀dọ́lá sahibukum, ọ̀rẹ́ yín ò sọnù o, ọ̀rẹ́ yín ò ṣìnà o, kò sì ṣì ọ̀rọ̀ sọ.
وما
Intanẹ́bùwà Muhammad sallallahu alayhi wa sallam bá mú wa, òótọ́ ọ̀rọ̀ ni, òdodo ọ̀rọ̀ ni o.
وما ينطق عن الهوى.
Ànábì kì í sọ̀rọ̀ fẹ́ẹ́nú látọ̀dọ̀ ara rẹ̀ wá. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá gbọ́
إن هو إلا وحي يوحى.
Látọ̀dọ̀ Ọlọ́run ní mọ̀ ń ti ẹnu ànábì jáde. Èèyàn ò gbọ́dọ̀ wá gbọ́rọ̀ ànábì kọ́ wá sọ wípé èyí báyìí ọjọ́rọ̀, èyí báyìí kì í ṣòótọ́. Ẹ jẹ́ á gbọ́ràn ọ̀rọ̀ ànábì. Ọ̀rọ̀ ànábì ọ̀rọ̀ Ọlọ́run ni.
إن هو إلا وحي يوحى.
Tí ànábì bá sọ wáàyí ni ló wá látọ̀dọ̀ Ọlọ́run ọba, ló ṣe lè yàn ò gbọ́dọ̀ purọ́ máa Ànábì wa Muhammad Ànábì ní ẹni bá mọ̀ọ́mọ̀, man kadhaba alayya
صلى الله عليه وسلم. متعمدا فليتبوأ مقعده من النار.
Ẹni tó bá mọ̀ọ́mọ̀ tó purọ́ mọ́ èmi Muhammad
صلى الله عليه وسلم.
Kóun náà lọ́wọ́ èyí wo ló lè farada, àyẹ̀wò ìyàwó ló lè farada nínú iná, kóun náà lọ ṣẹ̀ṣà rẹ̀ nínú iná. Òun gan ni kó lọ ṣẹ̀ṣà àyè tó fẹ́ gbé. Ọ̀rọ̀ ànábì kì í sọ̀rọ̀ ọ̀rọ̀, kì í sì sọ̀rọ̀ ànù. Ìntánẹ́bì bá mú wá fún wa, òfin tó pé ni òfin Ìsìláàmù, òfin tó pé ni. Kò sófin kan nínú òfin Ìsìláàmù téèyàn ò ní àti lè fi léyìí ńlẹ̀ rárá. Kò wá sófin kan nínú àwọn òfin ayé yìí tó wá dọ́gba, tó ṣeé ṣe, tó pé, tó ṣe ní láǹfààní gẹ́gẹ́ bí òfin tọlọ́hun. Ànábì kì í sọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu. Allamahu
علمه شديد القوى.
Ẹni tágbára rẹ̀ fi ń le jù, ẹni tá ọlágbára jù, òun ló fi mọ̀ ọ́n. Shadidul quwa.
علمه شديد القوى.
Ẹni tí ń fi ìmọ̀ yìí fi mọ̀, Ọlọ́run ní ń sọ fún Màlẹ́kà Jibrilu, Màlẹ́kà Jibrilu wá ń sọ fún Ànábì wa Muhammad nínú àwọn súrà méjèèjì èyí tí Ọlọ́run ọba ó rán wa létí nípa ìrìn yìí, èyí tí Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم
tó rìn láti ìlú Mẹ́kà wá lọ ìlú Madina.
Zu mirratin fastawa wa huwa
بالأفق الأعلى.
Màláíkà Jibrilu ní máa ń gba iṣẹ́ wá fún Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Màláíkà Jibrilu, Ànábì rí nígbà tí ó wà ní orí ilẹ̀, ó súnmọ́ Ànábì, fàkánà qaba
قوسين أو أدنى.
Ó súnmọ́ Ànábì bí ọmọ ọfà ṣe máa ń súnmọ́ ìyá rẹ̀, bẹ́ẹ̀ ni ó súnmọ́ Ànábì wa Muhammad.
فأوحى إلى عبده ما أوحى.
Ọlọ́run ọba máa ń ránṣẹ́, ó ránṣẹ́ sí ẹrú rẹ̀ látara màlẹ́kà Jìbùrílù. Gbogbo ohun tọ́lọ́run bá ń fẹ́, Ọlọ́run á gbé fún màlẹ́kà Jìbùrílù pé lọ sọ fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم. ما كذب الفؤاد ما رأى.
Gbogbo ohun tànábì rí ń jọ náà, gbogbo ohun tànábì rí kì í ṣe nǹkan ọ̀rọ̀. Ma kadhabal fuadu ma ra'a. Gbogbo ohun tí Ọlọ́run fi hàn ànábì, tí màlẹ́kà Jìbìrìlù sì ṣàlàyé rẹ̀ fún ànábì, kì í ṣe nǹkan téèyàn máa ń pè ní rọ́. Ẹlòmíì, ọ̀rọ̀ Isra wal Miraj, ẹlòmíì máa ń sọ pé ànábì lálàá ni, ànábì ò mú, kò mú ara lọ, àlá lànábì ànábì ọ̀làlà o. Wa huwa bil ufuqil a'la. Màlẹ́kà Jibrilu mú ànábì tí wọ́n jọ rìn, àwọn méjèèjì ní àwòwò sánmà tí wọ́n fi wọ sánmà lọ, wọ́n jọ ń rìn ni, wọ́n jọ ń lọ ni. Ànábì ń gun eré àgàsọ̀ tí wọ́n gbé wá fún. Màlẹ́kà Jibrilu òun sì ń lọ pẹ̀lú agbára tọ́lọ́hun fún, ó ń lọ bẹ́ẹ̀.
ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى. ما كذب الفؤاد ما رأى. أفتمارونه على ما يرى.
Ntí Ọlọ́run bá fi hàn Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم
torí tó wá ròyìn rẹ̀ fún àwọn Kùrẹ́ṣí, ìtọ́lọ́run fi hàn ànábì tí wá ń ròyìn rẹ̀ fún àwọn Kùrẹ́ṣí, nítorí àwọn Kùrẹ́ṣí wọn ò gbàgbọ́. Àwọn tí ànábì sọ fún wọn, wọn ní irọ́ nípa báwo lèèyàn ó ṣe kó ní Mákà lóru kan oṣù fi lọ Masjidil Kudusi, fi lọ sánmà lóru kan oṣù, kó tún padà níjọ́ kan náà, ó jọ ọ̀rọ̀ ọ̀rọ̀. Ẹ̀rí wọ́n sọ bẹ́ẹ̀ sára Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Laqad
ولقد رآه نزلة أخرى.
Bó ṣe rí Màlẹ́kà Jibrilu lórí súra rẹ̀, lórí fọ́tò rẹ̀, nítorí Màlẹ́kà Jibril ó di ọkùnrin èèyàn báyìí, ó wá bá ànábì, ó sì tún mú àwọ̀ rẹ̀, ó wá bá ànábì. Ṣùgbọ́n gbà tí wọ́n ń lọ sí sánmà, Màlẹ́kà ànábì tún rí Màlẹ́kà Jibrilu láwòwò sánmà lórí fọ́tò rẹ̀ wípé ó ní ìyẹ́ tí wọ́n fi ń fò báyìí, ìyẹ́ tìsìnmíyàwá tìsàn wá tìsìnyìn, 990 ní Màlẹ́kà Jibril ní. Màlẹ́kà Jibril wà láwòwò sánmà, ànábì ò rí sánmà mọ́, ó bo gbogbo sánmà. Màlẹ́kà Jibril ó bo gbogbo sánmà pẹ̀lú ìyẹ́ rẹ̀.
ولقد رآه نزلة أخرى عند سدرة المنتهى.
Nígbà tí wọ́n dé di igi Sidratil Muntaha, ibi tí ìrìn Jibril dúró sí tí kò lè lọ mọ́, tọ́lọ́hun sì fánàbì láṣẹ pé ìwọ kọjá abẹ. Ó wá rí Màlẹ́kà Jibril lórí fọ́tò rẹ̀. Ẹ̀rì indaha
عندها جنة المأوى.
Ibẹ̀ ni Jannatul Ma'wa wà. Nṣó.
إذ يغشى السدرة ما يغشى.
Nígbà táṣẹ dé fún Sidratul Muntaha, ó pààrọ̀ àwọ̀, ó sì pààrọ̀ fọ́tò, ń yí padà báyìí lójú Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم. ما زاغ البصر وما طغى.
Ibi tá a Yìí á dúró ná, bó bá tún di abala kejì, a máa pàdé nínú àwọn ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ nínú rìn yìí tí Ànábì wa Muhammad rìn fún mùsùlùmí òdodo kó lè ṣàlékún ìmánì ẹ̀. Kọ́lọ́n kó dákun ìmọ́lẹ̀ ìmánì, Ọlọ́run kó jogún ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa. Iṣẹ́ tá a ṣe tí ìmánì wọn ó fi dínkù, ọlọ́mọdé àdé díẹ̀ o. Ọlá ìpè méjì ọba mi Allah, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. عند سدرة المنتهى عندها جنة المأوى إذ يغشى السدرة ما يغشى ما زاغ البصر وما طغى لقد رأى من آيات ربه الكبرى.
Ibi tá a ti lọ rí tẹ́lẹ̀ nípa pé Ọlọ́run ọba ó mú ọ̀rẹ́ rẹ̀ Ànábì wa Muhammad ó pè wá sọ́dọ̀ rẹ̀.
sallallahu alayhi wa sallam.
Gbàtí Màláíkà Jibrilu mú ànábì dédi igi Sidratil Muntaha, gbogbo èyí ń jẹ́rìí pé àlákọ́ ara àtẹ̀mí gbogbo rẹ̀ lànábì wa Muhammad fi lọ́dọ̀ Ọlọ́run.
Wa sallam.
Ó dédi igi Sidratil Muntaha pẹ̀lú Màláíkà Jibrilu. Màláíkà Jibrilu ò lè lọ mọ́, ó sọ fánàbí pé kó máa lọ. Ànábì sì mú ọ̀nà ń sì ń lọ.
عندها جنة المأوى.
ما زاغ البصر وما طغى لقد رأى من
ما آيات ربه الكبرى.
Ànábì rí àwọn àmì Ọlọ́run, ra'a min ayati rabbihil kubra, àwọn àmì Ọlọ́run ńláńlá láwọn àmì. Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ó fojú ara rẹ̀ ó fi rí báyìí. Ẹ̀rí kìí ṣe nú àlà, tẹ̀mí àtara lànábì fi lọ ọ̀dọ̀ Ọlọ́run. Èyí ó wá yẹ kí mùsùlùmí òdodo kó nígbàgbọ́ òdodo sí wípé bẹ́ẹ̀ ni ànábì rìnrìn yìí lóòótọ́. Nínú àwọn ẹ̀kọ́ tí mùsùlùmí ọkọ̀ nínú ìrìn yìí tànábì rìn, àkọ́kọ́, athabatu ala al-haqqi waltizamul mabda'i. Ó ń fi ń hàn wípé kí ẹ̀dá ó fẹsẹ̀ rinlẹ̀ lórí òdodo, kó sì ní ìṣe tó yẹ kó ní kí òdodo ó lè hàn lára rẹ̀. Ń fi ń hàn nínú tí ó ṣẹlẹ̀ sí Ànábì wa Muhammad nígbà tí rìn rí fún máṣítọ́tì ibùnátì Fìràwọ́nà.
sallallahu alayhi wa sallam.
Ìyá ti máa ń lọ yarun, ṣe mọ̀ pé àwọn ọlọ́lá wọ́n máa ń ní kwàféèzì tiwọn, kwàféèzì ẹni tí máa ń yarun, tí máa ń túnrun ṣe fún ọmọ Fìràwọ́nà obìnrin, ẹni tí máa ń túnrun ṣe fún látọ̀dọ̀ Sẹ̀yìn dìbùnú Jubair.
عن ابن عباس قال
Àgbà wá láti ọ̀dọ̀ Bùnà Abbas, ó ń sọ wípé
قال رسول الله صلى الله عليه وسلم.
Ó ní Ànábì wa Muhammad kí àtọ́là kó máa lọ bá ń sọ báyìí fóun pé
لما كان الليلة التي أسري بي.
Nígbà tó di òru ọjọ́ tí Ọlọ́run mú òun rìn ìrìn yìí, òru ọjọ́ náà ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀.
أتت علي رائحة طيبة.
Ó ní òórùn dáadáa kan sì wá bá òun, òórùn náà ti dáa jù, òun ò gbọ́rúfẹ́ òórùn tó dáa tó bẹ́ẹ̀ rí láyé tòun.
فقلت يا جبريل ما هذه الرائحة الطيبة؟
Òun wá pe Màlẹ́kà Jibril pé ìwọ Jibril, Òórùn dáadáa yìí níbo ló ti kó?
فقال هذه رائحة ماشطة ابنة فرعون.
Màlẹ́kà Jibril wá ń sọ fún un pé òórùn tó ń gbọ́ yìí, òórùn kwàfẹ́sì ọmọ Fìràúnà ni. Èyí tí wọ́n lọ yarun fọ́mọ Fìràúnà, òórùn ẹ̀ ni.
وأولادها.
Àtàwọn ọmọ rẹ̀ tó bí.
قال قلت وما شأنها؟
Ànábì wa Muhammad lóun wá béèrè lọ́dọ̀ Màlẹ́kà Jibril pé báwo lọ̀rọ̀ tiẹ̀ ṣe rí tó fi wá di pé mò ń gbọ́ òórùn dáadáa tí mi ìrólùwẹ̀, òórùn ẹ̀ ni mo kàn ń gbọ́, báwo lọ̀rọ̀ ẹ̀ ṣe jẹ́ tóun fi wá lóòórùn tó dáa bẹ́ẹ̀?
قال بينما هي تمشط ابنة فرعون.
Màlẹ́kà Jibril sọ fún un pé níjọ́ tí arábìnrin yìí ìyarun fún ọmọ Fìràúnà.
ذات يوم.
Níjọ́ kan.
إذ سقطت المدرة من يديها.
Ìyarun tí fi ń yarun, ó bá bọ́ ó bọ́ọ̀lẹ̀ kó lọ́wọ́ ẹ̀.
فقالت بسم الله.
Arábìnrin yìí bá fẹ́ gbé ìyarun yìí ló ní bísímìláì ló fi gbé ìyarun yìí.
فقالت لها ابنة فرعون أبي؟ قالت لا، قالت لا، ولكن ربي ورب أبيك الله.
Ọmọ Fìràúnà ó wá sọ wípé abíkọ́ látìlá, ó ní bàbá mi ti sọ pé kò sọ́lọ́hun kankan lẹ́yìn tòun, kò tún sọ́lọ́hun kan. Arábìnrin náà wá ń fún un lésì pé lákínní rọbí wà rọ́bù àbíkà Allah, Ọlọ́run tèmi àti Ọlọ́run bàbá rẹ̀ Fìràúnà òun ni Allah lọ́mọ bẹ́ẹ̀. Kwàfẹ́sì ẹni tí yarun fún yìí ó sọ bẹ́ẹ̀ fún ọmọ Fìràúnà.
قالت أخبره بذلك.
Ọmọ Fìràúnà wá sọ pé ń sọ fún bàbá mi ohun tó sọ yìí, ń sọ fún bàbá mi o.
قالت نعم.
Arábìnrin náà dá lóhùn pé sọ fún bàbá ẹ̀ wípé èmi sọ pé òun kọ́ lọ́lọ́hun, Ọlọ́hun tèmi àtọlọ́hun bàbá ẹ̀ òun ni Allah, sọ bẹ́ẹ̀ fún bàbá ẹ̀.
فأخبرته.
Ọmọ yìí bá lọ sọ fún Fìràúnà pé ń tí ẹni tí máa wá túrun ṣe fóun ń tí máa ń tó sọ ní o.
فدعاها.
Fìràúnà bá ránṣẹ́ pé kí wọ́n lọ mú arábìnrin yìí wá.
فقال يا فلانة.
Ó wá sọ pé ìwọ lágbájá.
إن لك ربا غيري.
Ṣé wọ́n tún lọ bá mi lẹ́yìn èmi Fìràúnà ni?
قالت نعم.
Ó ní bẹ́ẹ̀ ni.
ربي وربك الله.
Ọlọ́run ọba tèmi àtọlọ́run ọba tiẹ̀ náà ni Allah.
فأمر ببكرة من نخاس.
Ó bá béèrè pé kí wọ́n lọ gbé kòkó ńlá kan wá. Kòkó ńlá yìí wọ́n ṣe láti ara idẹ. Kòkó ńlá ni, ó ti tóbi jù, idẹ ni wọ́n fi ṣe é.
فأحميت.
Fa uhmiyat.
فأحميت ثم أمر بها.
Ni wọ́n bá kó àwọn ẹ̀yẹ náà ńláńlá, wọ́n kó o sínú ẹ̀, wọ́n kó o sínú kinní yìí ló gbóná dáadáa lọ́wọ́ ní.
ثم أمر بها أن تلقيها وأولادها فيها.
Ó wá pàṣẹ nísìnyí pé ẹ ju arábìnrin àti gbogbo ọmọ tó bí láyé, ẹ jù wọ́n sínú iná yìí, nítorí báwọn eléyìí bá gbélé ayé wọn ó kó bá àwọn ẹni tó kù pé èmi kọ́ lọ́lọ́hùn.
قالت له إن لي إليك حاجة.
Arábìnrin náà wá sọ fún Fìràwọ́nà pé ọba, ǹjẹ́ ẹ lè gbà mí láyè, mo lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ o.
قال وما حاجتك؟
Fìràwọ́nà wá bí pé kí ló ń fẹ́, sọ tó ń fẹ́.
قالت أحب أن تجمع عظامي وعظام ولدي في ثوب واحد وتدفننا.
Ó ní mo fẹ́ pé tá a bá kú tán, tí a bá jóná dáadáa, egungun mi àti egungun àwọn ọmọ mi, mo ń fẹ́ kẹ́ ẹ kó o papọ̀ sínú aṣọ kan, kẹ́ ẹ wá lọ sí gẹ́gẹ́ bí òkú.
قال ذلك لك علينا من الحق.
Ó ní n tó tọrọ, Fìràwọ́nà sọ fún pé n tó tọrọ á ṣe fún ẹ, ó bá kú bù ṣe á kó egungun ẹ, nítorí egungun ní ó kù, gbogbo ẹran ó ti jóná, egungun ẹ àti tàwọn ọmọ ẹ á kó sínú aṣọ kan, Á lọ sí yín.
قال فأمر بأولادها.
Fìràwọ́nà wá ní ọya, àwọn ọmọ rẹ ní kó kọ́kọ́ máa jù sí, ìwọ gan ni kó fọwọ́ ara ẹ̀ máa ju àwọn ọmọ ẹ̀ sínú iná.
فألقوا بين يديها واحدا واحدا.
Wọ́n bá ń ju àwọn ọmọ rẹ̀ sínú iná yìí lọ́kọ̀ọ̀kan, wọ́n ju wọn lọ́kọ̀ọ̀kan.
إلى أن انتهى ذلك إلى صبي لها مرضع.
Ó wá kù ọmọ kan oṣù, ọmọ yìí ọmọ kékeré ní ṣẹ̀ṣẹ̀ mú ọmú lọ́wọ́, òun nìkan ló kù tí ó jù sínú iná náà, tí wọ́n fi wá ju òun náà sínú iná náà.
وكأنها تقاعست من أجله.
Ó wá rí i pé ọmọ kékeré, ọmọ mi kékeré, àánú ọmọ ṣe kí wá ju ọmọ mi, fọwọ́ ara mi ju ọmọ mi sínú iná, ó fà sẹ́yìn.
قال يا أم.
Ọmọ bá pe ìyá rẹ̀ pé ìyá mi.
اقتحمي فإن عذاب الدنيا أهون من عذاب الآخرة.
Ìyá mi, kí ló dé tẹ́ ẹ fà sẹ́yìn? Ẹ mú mi, ẹ jù mí sínú náà, wọ́n ju ẹ̀yin náà sínú náà. Ẹ mọ̀ ni kò yé yín ni ìyá mi, inna adhaba dunya ahwanu min adhabil akhirah.
من عذاب الآخرة.
Béèyàn bá ìyà yóò wù kéèyàn ó jẹ nílé ayé kò tó ìdá kan ọgọ́rùn-ún àbẹ́gbẹ̀rún nínú ìyà tí ń bẹ lọ́run.
أهون من عذاب الآخرة.
Ìyà tó wà lé ayé ò tó nǹkan kan, èyí tó wà lọ́run ó jù bẹ́ẹ̀ lọ. Jẹ́ ká jìyà ayé yìí, èmi ò sá fún ìyà ayé. Ọmọ ekere, ọmọ òpó ńlò, ó lè mi sá fún ìyà ayé, ẹ jù mí sínú iná kí n kú kí n lọ rí ìgbádùn tọ̀run.
فاقتحمت.
Wọ́n bá ju ọmọ yìí sínú iná. Ẹ̀kọ́ kejì, ẹ̀kọ́ ẹ̀yẹn nísìn àkọ́kọ́ tá a gbọ́ yẹn nísìn ń kọ́ wa wípé kò sí ní òwú tó lè ṣe ẹ̀dá láyé kó wá sọ wípé òun fẹ́ ṣètorí ẹ̀kọ́ ìsọlọ́hun. Irúfẹ́ ìyàwó ló lè jẹ̀dá ayé là á ṣe ká tó ṣọ̀run. Ẹ̀ ọba náà ti náà fi dúníyà hasanata, Ọlọ́run sá sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni bọ́lọ́run bá kọ́ fún ẹ pé ó rí hasana ayé, ó rí. Bọ́lọ́run ò sì kọ́ fún ẹ, má fagbára wá. Bó o bá fagbára wá, ó jẹ tayé tán, ó tún jẹ tọ̀run, ó wá jìyà méjì papọ̀. Ọmọ kékeré, ìdárájà kan, ipò kan ló ti dé nínú gbàgbọ́ ló fi lè sọ bẹ́ẹ̀. Bẹ́yàn ò bá ní ìmánì dépò ẹ̀, kò lè wí bẹ́ẹ̀ o, kò lè láyà sọ. Kéèyàn rí kú báyìí kó ní mo fẹ́ kú, ta lólúwẹ̀ yóò kọ́kọ́ sáná wàláì. Irúfẹ́ ọmọ kékeré, ṣé irúfẹ́ wọn wà nísìn? Àwa náà sì sọ pé a fẹ́ wọ àlìjẹ́nà. Àwọn ọmọ wọ̀nyí, ọmọ kékeré yìí, àlìjẹ́nà làwọn náà sì wọ̀, àwọn náà ni wọ́n fẹ́ wọ̀ o. Ṣàlìjẹ́nà tiwa ṣé ó súnmọ́ táwọn eléyìí? Anábìwá Muhammad ó gbóòórùn ìyá yìí àtàwọn ọmọ rẹ̀ ní òórùn tó dáa tánàbí ọ̀gbọ́rí ló fi ń béèrè lọ́dọ̀ Màlẹ́kà Jibril.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀kọ́ àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kọ́ ìkejì, ahamiyati salat wa manzilatuha fil Islam. Ìrun, kí ni ó tà lọ́run àfi ìrun? Àwọn bàbá máa ń ní àkíkú, àkíkú léwu, àkíkú nìrun, akẹ́kú léwu, àkíkú nìrun. Ẹni Ọlọ́run bá kọ̀ ní nkọ̀run, Ọlọ́run máa kọ́ níkọ̀run.
kọ́ oníkọ̀run. Ọlọ́run máa kọ́ oníkọ̀run.
Ìrun pàtàkì púpọ̀. Bó o bá jí níjọ́ kan tó o kírun, bí wọ́n bá kí ẹ pé ṣe jí dáadáa, dákun sọ fún ọ pé òun ò jíire o. Sọ fún ọ pé òun ò jíire. Bọ́ bá bí ẹ pé kí ló dé tó ò jíire, sọ pé òun ò kí àsùbá láàárọ̀ yìí lòun ò fi jíire. Ò jí dáadáa, wàláhì ò jí dáadáa. Pàtàkì irun náà.
وذلك أن الصلاة هي الفريضة الواحدة الوحيدة التي فرضت ليلة الإسراء والمعراج في السماء السابع وبدون واسطة.
Alwahida. Naam. Èyàn fi ń já sí wípé nǹkan àkọ́kọ́, nǹkan kan ṣoṣo nínú àwọn iṣẹ́ àdínì èyí tí Ọlọ́run ọba ó gbé fànẹ́bì ní ọjọ́ tó rìn ìrìn àjò yìí nìrun. Ọ pè é pé máa bọ̀, ó wá kúrò nílé orílẹ̀, ó lọ sánmọ̀ keje, ó lọ fi gba ìrun wá ní sánmọ̀ keje lọ́hùn.
Bìdú ni wá sítọ̀, kò sí àgàsọ̀ kan, ẹnìkan ò gbá wá fún òun gan ló lọ gba nǹkan náà. Bí ń tẹ́ ẹ bá fẹ́, ń tọ́ bá tọrọ lọ́dọ̀ yìí, àbí ń tẹ́ ẹ fẹ́ gbé fẹ́yàn tó jẹ́ ń tó pàtàkì lọ́dọ̀ yín, ẹ ní sọ pé kó rán ọmọ ẹ̀ wá o. Ẹ sọ fún òun náà pé kóun gangan, òun gangan ni kó wá gba nǹkan náà. Ntọ́lọ́hún ṣe fún Ànábìwa Muhammad ni. Ọlọ́run ọba rán Ànábìwa Muhammad sallallahu alayhi wa sallam wípé wá bá mi lókè sánmà, ló fi ṣe ìrun wákàtí márààrún lọ́rọ̀ èèyàn. Ànábìwa Muhammad ìkẹ́ àti
قال رسول الله صلى الله عليه وسلم.
Ànábìwa Muhammad ìkẹ́ àtàlà kó máa lọ bá sọ fún wa wípé.
ثم فرضت علي الصلوات 50 صلاة كل يوم.
Ibẹ̀ ni Ọlọ́run ọba ó ti ṣe ìrun ẹ́.
فرضت علي.
Wọ́n ṣe lọ́rọ̀ yàn fún mi pé gbogbo ẹni tí ó bá jẹ́ àlè ọmọ tèmi Muhammad, kí wọ́n máa kírun 50 lójúmọ́.
صلوات 50 صلاة كل يوم.
Kí wọ́n máa kírun 50 lójúmọ́. Ìrun 50 la máa kí lójúmọ́, 50 ìrun lójúmọ́ la máa kí. Ntọ́lọ́hún gbé fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم. فرجعت.
Ni mo bá ń padà ń bọ̀ o.
فمررت على موسى.
Mo bá dọ́dọ̀ Ànábì Musa.
فقال.
Mo Ànábì Musa wá sọ wípé.
بما أمرت؟
Kí lọ́lọ́run ọba rẹ gbé fún ọ o?
قلت.
Mo wá sọ fún Musa pé.
أمرت ب50 صلاة كل يوم.
Irun 50 lọ́lọ́run máa gbé fún mi pé ká máa kí lójúmọ́ kan. Irun 50 ni wọ́n gbé fún Ànábì Muhammad pé ká máa kí 50 irun. Bá bẹ̀rẹ̀ látàárọ̀ bá ilẹ̀ ní oṣù.
قال.
Ànábì Musa sọ wípé.
إن أمتك لا تستطيع.
Àwọn àlèhùnmọ̀ ẹ̀ wọ́n lè wọ́n ní kí.
50 صلاة كل يوم.
Irun yìí wọ́n ní kí irun 50 lójúmọ́ kan, wọ́n ní kí o.
وإني والله.
Mo fọlọ́run búra fún ẹ, ìwọ Muhammad.
قد جربت الناس قبلك.
Mo ti dán àwọn èèyàn wò síwájú rẹ.
وعالجت بني إسرائيل أشد المعالجة.
Àwọn Bani Ìsíráílà, èmi pẹ̀lú àjọfà nǹkan gidi wípé kí wọ́n tẹ̀lé tọlọ́hun, kí wọ́n ṣiṣẹ́ tọlọ́hun.
فارجع إلى ربك.
Síbẹ̀ wọn ò ṣe é. Padà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ o.
فاسأله التخفيف لأمتك، فاسأله التخفيف لأمتك.
Wá tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ pé kó dínkù fáwọn àlèhùnmọ̀ rẹ.
فرجعت.
Mo padà.
فوضع عني 10.
Ọlọ́run bá yọ 10 kúrò.
فرجعت إلى موسى.
Mo padà dọ́dọ̀ Anábì Musa.
فقال مثله.
Musa tó sọ ọ̀rọ̀ tó sọ lálákọ̀ọ́kọ́ pé wọn ò lè ṣe é. Padà sọ́dọ̀ Ọlọ́run kó dínkù.
فرجعت.
Mo tún padà sọ́dọ̀ Ọlọ́run.
فوضع عني 10.
Ọlọ́run tún yọ 10 kù nínú òrùn náà. 10 méjì ó kúrò ní 50, ó kù 30.
فرجعت إلى موسى.
Mo tún dọ́dọ̀ Musa pé 30 ni Ọlọ́run máa gbé fún mi o.
فقال مثله.
Ó tún ní 30 wọn ò lè kí lọ́kọ́lọ́run dínkù.
فرجعت فوضع عني 10.
Mo wá padà lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run wá yọ 10 kúrò, ó kù 20.
فرجعت إلى موسى.
Mo tún dọ́dọ̀ Ànábì Musa, ó tún ní kí lọ́lọ́run gbé fún ẹ?
فقال مثله.
Ó ní ìrun 20 ló máa gbé fún mi. Ah, padà sọ́dọ̀ Ọlọ́run kó dínkù fún ọ.
فرجعت.
Mo tún padà sọ́dọ̀ Ọlọ́run.
فأمرت بعشر صلوات كل يوم.
Wọ́n wá ní ká máa kí irun 10 lójúmọ́ kan.
فرجعت إلى موسى.
Mo tún padà sọ́dọ̀ Musa.
فقال مثله.
Musa ní ẹ̀ irun 10 wọn lè kí o, lọ́dọ̀ Ọlọ́run kó dínkù.
فرجعت.
Mo padà sọ́dọ̀ Ọlọ́run ọba.
فأمرت بخمس صلوات كل يوم.
Wọ́n wá ní nísìn 10 náà a pín sí méjì, ẹ máa kírun 5 lójúmọ́, wákàtí 5 lẹ́ẹ̀mọ́ kí lójúmọ́.
فرجعت إلى موسى.
Mo wá padà sọ́dọ̀ Ànábì Musa.
فقال.
Musa wá sọ wípé.
بما أمرت؟
Kí ni wọ́n gbé fún ọ?
قلت.
Mo wá sọ fún Musa pé.
أمرت بخمس صلوات كل يوم.
Ìrun 5 ló mọ̀ kú o, wípé ká máa kí lójoojúmọ́.
قال.
Musa wá sọ wípé
Inna ummataka
àlèhùnmọ̀ rẹ, àwọn ìjọ rẹ,
la tastati'u khamsa salawati kulla yawmin.
Irun márùn lójúmọ́ wọ́n ní kí. Ànábì Musa ó ní wọn ò ní kí irun wákàtí márààrún rẹ̀, wọ́n ò ní kí.
Wa inni qad jarrabtu an-nasa qablaka.
Ẹ Muhammad, mo ti dán àwọn èèyàn wò síwájú rẹ o.
Wa alajtu bani Isra'ila ashadda al-mu'alaja.
Èmi pẹ̀lú àwọn Bani Israẹli àjọṣe fanfa nǹkan láàrin àwọn ẹ̀mí pẹ̀lú wọn.
Farji ila rabbika.
Lọ sọ́dọ̀ Ọlọ́run.
Fas'alhu takhfifa li ummatika.
Sọ fọ́lọ́run kó dín kù fún àwọn àlèhùnmọ̀ rẹ, kó gbé kó ní márùn, kó kú méjì.
Qala.
Ó wá sọ báyìí, ànábì wa sọ fún wípé
Sa'altu rabbi hatta istahyaytu.
Mo ti tọrọ lọ́dọ̀ Ọlọ́run títí ojú tì mí.
Walakinni arda.
Mo yọ́nú sí márùn náà.
Wa usallimu.
Mo gbà fọ́lọ́run.
Falamma jawaztu nada munadin.
Nígbà tí mo kọjá Musa ni wọ́n bá pè mí, apèpè kan bá pè mí pé
Amdaytu faridati.
Mo ọ̀rọ̀ yẹn mi mo ti sáyìn sórí ẹ̀ pé bẹ́ẹ̀ ni.
Wa khaffaftu an ibadi.
Mi ń ṣe ní fúfúyẹ́ fún àwọn ẹrú mi. Ìyẹn ni pé ìrun wákàtí márààrún, ìrun wákàtí márààrún ànábì lọ gbà lọ́hùn ni. Ẹ̀rí àwọn ẹ̀kọ́ náà pọ̀ púpọ̀. Èkejì, ẹ̀kẹta, as-sadaqatul haqiqiyya mabadi'un wa mawaqif. Ìbániṣe ọ̀rẹ́ òdodo, ìbánisọ̀rẹ́ òdodo ó ṣẹlẹ̀ nínú rìn yìí tánàbí rìn, nítorí ńgbà tánàbí padà kúrò nírìn àjò yìí, ó pe àwọn Kùrẹ́ṣì jọ, ó sì ròyìn fún wọn nípa tí ó rí. Àwọn èèyàn kan nínú wọn, wọ́n sáré lọ bá Abubakar, wọ́n lọ sọ fún Abubakar pé ó gbọ́n tọ́rọ ẹ̀ sọ, ó lóun lọ Masjid Kudisi lánàá, òun sì kúrò ní Masjid Kudisi, òun lọ sánmà keje, òun lọ gba wákàtí márààrún wá, ṣé wọ́n gbà gbọ́? Abubakar wá sọ fún wọn wípé lẹ́yìn kana qala zalika laqad sadaqa, bó bá jẹ́ pé ànábì lọ sọ bẹ́ẹ̀, Muhammad ló bá sọ bẹ́ẹ̀, òótọ́ ló mà sọ o. Fata'ajjabu wa qalu, ó yà wọ́n lẹ́nu, wọn wá sọ wípé awa tusadiqu annahu zahaba laylatan ila Baitul Maqdis wa ja'a qabla an yusbiha. Ìwọ gbàgbọ́ pé ó lọ Baitul Maqdis, ó wá dé síwájú káṣùbà òtótó? Ìwọ Abubakar ò gbàgbọ́? Qala na'am inni la usaddiquhu fima huwa ab'ad min zalik. Ó ní bọ́lá sọ wípé òun rìnrìn tó jù bẹ́ẹ̀ lọ, èmi Abubakar mi ń gbàgbọ́. Usaddiquhu bi habari samai fi ghadwatin aw rawaha. Mo máa ń gbàgbọ́ pé Ọlọ́run sọ báyìí o láti sánmà, ìrìn bí sí sánmà mo ń gbàgbọ́. Ṣé ìrìn bí báyìí sí Kúdùsù ni wà ní gbàgbọ́? Láàárọ̀ wọ́n máa ń mú wá, ìrọ̀lẹ́ wọ́n máa ń mú wá, lẹ́ẹ̀mejì lójúmọ́ àbí lẹ́ẹ̀mẹ́ta, mo máa ń gbàgbọ́ odidi ọjọ́ kan oṣù. Fantọ́lákọ̀ àléhìí mi yawmiha, fàwùtìlẹ̀kọ̀ àléhìí mi yawmiha laqab as-Siddiq. Ọjọ́ náà ni wọ́n sọ Abubakar Siddiq. Abubakar gbà nẹ́bì gbọ́, kò ṣeyè méjì, ẹ̀rí kò ṣeyè méjì sọ̀rọ̀ Ànábì wa Muhammad. Ẹ̀kẹrin tá a fi dá a dúró tó wá sìkò wa náà ti lọ, òun ni ìwà àbàjẹ́. Ìwà àbàjẹ́ òun ní máa ń fa àwọn àìsàn burúkú sáàrin ìlú. Ìwà ṣìnà ṣíṣe ni, àbí kóbìnrin máa rin hòhò, kóbìnrin máa bo hòhò rẹ̀, yìí máa ń fa nǹkan burúkú. Àwọn ọmọ yín obìnrin, ẹ jẹ́ kí wọ́n máa bo hòhò wọn, nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa wípé nígbà tí inta ń pè ní àtàbárùjù àti sòfòr bá wà, obìnrin yóò múra, yóò fara lẹ̀, yóò fi ìdajì ọmú lẹ̀. Wàhálà ní ń fà, àìsàn burúkú ní ń fà, láìsàn tó ṣe wípé kò ṣẹlẹ̀ nígbà ayé àwọn bàbá yín. Ọlọ́run kó bá wa lé aburú jìnnà. Níbí náà ládùúró sí nínú ìdánilẹ́kọ̀ọ́ wa lónìí pẹ̀lú ògo tọlọ́hun. Tó bá dìgbà míì tí a tún máa ríra, Ọlọ́run ọba kó má pòkù ní sọ̀rọ̀, kó wá ṣàlékún ìmánì ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ọba kó ṣe wá lẹ́ni rẹ̀, kó má ṣe wá lẹ́ni àṣetáni, àtàwa àtàwọn ọmọ wa, kó ṣe wá lẹ́lẹ́sìn Kó má yà wá lẹ́lẹ́sìn.
Àmín.
Subhanaka Allahumma wa bihamdik.
نشهد أن لا إله إلا أنت،
نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر.